Hello, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ṣàlàáfíà ni mo bá yín, ni mo bá gbogbo wa. Ẹ kú ọjọ́ méjì kan. Ẹ máa wò pé a tún dákẹ́ díẹ̀, a sọ nǹkan kan. À ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Kò ṣe pé a ní nǹkan ta fẹ́ sọ, but à ń láti wojú ilẹ̀ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí case yìí. Kó má dà pé a gbé case Mohbad ìmọ́lẹ̀, kó má dà pé a gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan, a tún mú nǹkan mì. Gbogbo fídíò ta tí ń rí, mo fi ìfẹ́ wá ní weekend tẹ́lẹ̀ ni pé láti wá sọ, ká sọ gbogbo ẹ̀ pọ̀. Ṣùgbọ́n mo rí fídíò kan ní àṣálẹ́ yìí tí ó kọ mí lómìnú púpọ̀, pàápàá jùlọ Daddy Freeze. Daddy Freeze, nǹkan tí ẹ fẹ́ rí gbà nínú ọ̀rọ̀ bàbá Mohbad. Tí ó bá dùn tó ń dán fún yín pé bàbá titi yín ó lówó láti fi tọ́ yín, and ìyá titi yín òun náà lówó tiẹ̀ tó fi lè jẹ́ head ní UI, níbi tó ti ń ṣiṣẹ́ ní UI or whatever she is doing at the moment. Ìyẹn ò mean pé àwọn other people náà ní opportunity yẹn. If tí ẹ̀yin as a person tí a bá mọ̀ pé property yín or kíní ẹ fẹ́ kí bàbá yín mọ̀ nǹkan kan pa ogún yín, business tí yín nìyẹn. Ọ̀rọ̀ family oní family lélẹ̀. Ẹ má gbé tí yín, ẹ má gbé tí yín so, ẹ gbé tí yín sọ́wọ́, kẹ gbé tẹni ẹlẹ́ni lórí. Bàbá Mohbad, Mr. Alàgbà Joseph Aloba, wọ́n ní right láti mọ gbogbo property tọ́mọ ẹ̀ bá ní. Níta ni, ní gbèríko ni, lọ́wọ́ ìyá Wùnmí ni. Bàbá Mohbad ó ní right láti mọ ẹni tí or property, either ẹni tí property ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, àbí orúkọ ẹni tó bá kọ sí property ẹ̀. He has a right, because òun ni head of the house. Ó wẹ̀ tó bá ṣe gbogbo nǹkan tó ń ṣe tán, tó bá máa yááfì ẹ̀ fún, tó bá máa yááfì ẹ̀ fún, á yááfì ẹ̀ fún wọn. But Baba Mohbad ní right láti béèrè, láti mọ asset tọ́mọ òun ní. Kò sí nǹkan kan tó bàjẹ́ jù ń bẹ̀. Because tí bàbá yẹn ò bá béèrè ńsìn, tí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí tó bá die down, tó ń sin bọ̀bọ́ yẹn, ìyá Wùnmí ò ní gbé fóònù láti dá bàbá Mohbad lóhùn. But bàbá Mohbad ti sọ before, tẹ́lẹ̀ wípé ìyá Mohbad, ìyá Wùnmí lórí ọ̀rọ̀ property ó ti bú òun lé lórí, tí bàbá Wùnmí gan ti block òun lé lórí. Mo a dẹ̀ mọ̀ pé Mohbad ò lè purọ́ fún bàbá ẹ̀. Mohbad sọ fún bàbá ẹ̀ pé òun ra 2 acres, òun ní 2 acres of land. Ẹ sọ 2 acres di one plot of land. Ibo ni wọ́n ti ń bá yàn gbọ́? Fine, kò bá jẹ́ orúkọ ọmọ ẹ̀, kò bá jẹ́ orúkọ Liam ni Mohbad fi ilẹ̀ yẹn sí, kò matter. But bàbá Mohbad ní right láti mọ ibi tí ilẹ̀ wà, láti mọ nǹkan tó ọmọ ẹ̀ ní. Ó ní right láti béèrè lọ́wọ́ ẹnikẹ́ni, èèyàn kéèyàn. So Daddy Freeze, don't talk like that, because ẹ̀yin ní mentality tẹ̀yin ní ó yàtọ̀ sí mentality àwọn people yìí. Bí bọ́ ṣe bring wọn up, bọ́ ṣe ń live life wọn ó yàtọ̀. Nítorí bẹ́yìn ṣe ń ṣe nínú ilé tí yín, èèyàn ò mean pé káwọn náà ṣe bẹ́ẹ̀ nínú ilé titi wọn. Ẹ dẹ̀ rántí pé ẹni tó bí ẹ̀yin kò ń ṣe Yorùbá sí Yorùbá ló bí yín. So mentality o, any mentality in Western world mọ́ mentality tẹ́ ní. Ẹ lè fún wọn advice, but don't ẹ má pa bàbá yẹn tì. Don't condemn the man torí pé ẹ kò jó sí bẹ́ ṣe fẹ́. Àǹtí Ìyábọ̀, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Alẹ́ ṣe o, but oore tẹ́ máa ṣe tó máa dé pé máa gún yín lójú, ó dà pé ẹ máa sún sẹ́yìn díẹ̀. Bàbá Mohbad ti sọ nǹkan tó máa sọ tẹ́lẹ̀, torí ẹ wá sórí show Daddy Freeze láti wá tú personal matter family lẹ tún wá tú síta. Bàbá Mohbad ti sọ nǹkan tó máa sọ tẹ́lẹ̀ gbà tó sọ̀rọ̀. So yí pé nǹkan báyìí lọmọ òun sọ fún òun, ọ̀tọ̀ ní nǹkan tí ìyá Wùnmí ṣe àti gbọ́rọ̀ yẹn. And gbogbo wọn try láti heal from the wound of nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin tún dé pẹ́pẹ́sẹ́ pẹ́ o. Bàbá Mohbad pé ẹ̀yin láti dúpẹ́, láti sọ pé kó bá òun béèrè lọ́wọ́ ìyá Wùnmí pé gbogbo nǹkan tí kinní ní, ta ló bẹ̀ yín iṣẹ́? Tó bá ti ẹ̀ bẹ̀ yín kẹ́ bá wọn ṣe nǹkan, ṣé wọ́n bẹ̀ yín pé kẹ́ wá, kẹ́ lọ gbé kí ló ń porúkọ ẹ̀, kẹ́ lọ gbé pápángolo, kẹ́ wá announce láàárín ọjà pé bàbá Mohbad rán yín iṣẹ́? Téèyàn bá dàgbà, ó máa lọ́pọlọ ni o. Kẹ́ lọ tún ọ̀rọ̀ tẹ́ sọ, kẹ́ tún rò. Ẹ ṣáà fẹ́ mú bàbá yìí, ẹ fẹ́ kàn má gbélébù. Bàbá yẹn ní right. Bàbá yẹn ó ní right láti mọ nǹkan tọ́mọ òun ní, ó dẹ̀ mọ nǹkan tọ́mọ òun sọ fún òun. Nǹkan tọ́mọ ẹ̀ sọ fún ló ń béèrè. Either at the end of the day, tó bá parí everything o, bóyá ó máa jókòó lé ni o, bóyá kò jókòó lé, ìyẹn ò kàn yín, family issue ni. Ìgbà tí bàbá dẹ̀ rán yín iṣẹ́ pé kẹ́ jẹ́, tẹ bá mọ̀ pé ẹ lè jẹ́ṣẹ́ yẹn, there is no need for you to carry on with it. So kẹ́ mọ irú iṣẹ́ tẹ máa jẹ́, either now or later. Ẹni tó bá yẹ̀yẹ́ bàbá oníbàbá, wọ́n máa yẹ̀yẹ́ òun náà ni. Tó bá yẹ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń ṣe wípé látọ̀ tọkàntọkàn yín, láti wípé ẹ fẹ́ ran ọmọlàkejì yín lọ́wọ́ ni, Ọlọ́run nínú àánú ẹ̀ á san yín lẹ́san re. But tó bá yẹ pé motive mi lẹ ní towards gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run á san yín lẹ́san re náà ní ìdàkejì. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Tonto Dikeh, agbétẹni ẹ títí ẹ sílẹ̀ lọ́gbọ́ tẹni ẹlẹ́ni. Ó sì ní títí ẹ náà tó ń bá bàbá ọmọ ẹ tẹjọ́ ń bára yín fà, ẹ fi bàbá Mohbad lẹ̀. Bó ṣe kọ́ kíní jáde náà nìyẹn pé pẹ́pẹ́sẹ́ o, bàbá Mohbad, ìwọ ò lè support ẹ̀ torí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Wọ́n bẹ̀ ń ṣẹ́ ni àbí wọ́n rán iṣẹ́ àbí wọ́n jẹ́ family wọn tó ń tó? Wọ́n ṣé wọ́n bẹ̀ ń ṣẹ́ ni àbí ó jẹ́ bí wọn àbí níbo ni, ìlú wo ló ti wá, ìlú wo ni bàbá Mohbad ti wá? Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ fara. Nǹkan tí bàbá oníbàbá bá máa ṣe, nǹkan tí bàbá Mohbad bá máa ṣe, alàgbà Joseph Aloba, nǹkan tó bá máa ṣe nínú family ẹ̀, is the head of the family, he will decide on what he wants to do. He will make his decision and his decision is final. Nǹkan even tó bá dọ̀la, tó bá níbi báyìí ló ń fẹ́ bury ọmọ òun sí, kò sí Jupiter kan, ìmì kankan ò lè yẹ, because he's his son and he has a decision to make. Kẹ́ máa láti yín, kẹ́ máa gbọ́. Because tẹ́yin bá ní mentality mi, ipò òkè o, ẹ ti lọ lóyìnbó, ẹ ti lọ káàkiri, exposure tí ń yàtọ̀. Ìyẹn ò mean pé kẹ́ condemn nǹkan tí ẹni ẹlẹ́ni fẹ́ ṣe. Ẹ lè fún wọn advice, ẹ lè enlighten wọn. Mọ bí ṣe máa sọ Yorùbá yẹn. Ẹ lè enlighten wọn láti sọ pé, ah, eléyìí ò bá dẹ̀ better o, but you ò ní right tó ń tó. And either the rest of you láti condemn ọkùnrin yẹn fún nǹkan tó bá fẹ́ ṣe fún ọmọ ẹ̀. He has a right to his child. Bàbá yẹn dẹ̀ ní ẹ̀tọ́ láti mọ anything. Kò bá jẹ́ ní, kò bá jọ́la ló fẹ́ sọ̀rọ̀ property, it's better kó sọ everything. Because tó bá ti parí gbogbo nǹkan tó ń ṣe ń sìn, ta ni bàbá fẹ́ lọ bá? Ẹ̀yin mọ̀ bí tó bá parí nǹkan tán, ìyá Wùnmí máa gbé báàgì ẹ̀, ó ń lọ sí, padà lọ sí Amẹ́ríkà tí ó ṣẹ̀ṣẹ̀ dé. Àbí Wùnmí náà máa gbé báàgì, ó máa fọmọ ẹ̀ lápá, ó máa lọ. Ẹ̀yin kọ́ lẹ máa bá wọn tó lé wọn. So díẹ̀ ni títí yín bẹ̀, títí ní justice for Mohbad, ẹ dúró sórí ibẹ̀. Kò sí tó kàn yín pẹ̀lú nǹkan tí bàbá oníbàbá bá sọ. Kò sí nǹkan tó kún ẹ. Ìyábọ̀ Òjó, kò sí nǹkan tó kún ẹ pẹ̀lú pé bàbá Mohbad ó fẹ́ mọ nǹkan tọ́mọ òun ní tó wà lọ́wọ́ ìyá Wùnmí. Àfún nǹkan táwa gan fi tí ara wa gbọ́ tí wọ́n sọ àti nǹkan tí bàbá ẹ̀ tó ẹ̀ Mohbad sọ fún bàbá ẹ̀, ó ní tóun bá sùn, wípé Wùnmí máa ń mú fóònù òun, ó máa ń transfer owó. Ṣé Wùnmí ló ṣiṣẹ́ ni? Ṣé Wùnmí, ẹjọ́ iṣẹ́ owó wo ni Wùnmí ṣe? Ẹjọ́ àbí iṣẹ́ wo gangan ni Wùnmí ṣe at her age?
Àbí ṣó tiẹ̀ lọ school to start with? Ẹ jọ̀ọ́, bá mi sọ, iṣẹ́ wo ni Wùmí ṣe tí ó kówó sínú account? Because èmi ò mọ̀, mi ò gbọ́ rí pé as bí ọmọkùnrin ṣe young bẹ́ẹ̀ yẹn, tó bá ti ó lè ní account méjì, kóun àti ìyàwó ẹ̀ ní joint account, kó dẹ̀ ní nǹkan tó ń lò fún personal àti tiẹ̀ bọ̀, pé kí èèyàn náà má tiẹ̀ ní account rárá, tó bá yẹ pé account mi ló ń lò. Èmi gan tí n bá jẹ́ ìyá ọmọ yẹn, máa ṣe ju more than nǹkan tí bàbá Mohbad ń ṣe, máa ṣe more than that, because kò kápẹ́ yìí gangan ló ṣẹlẹ̀ sí ẹ máa ṣe worse than. So ẹ má condemn bàbá oníbàbà, ẹ má condemn ẹ. Ẹ fi bàbá Mohbad lẹ̀, ẹ rán ti lé yín. Justice for Mohbad, ta ló pa Mohbad lọ́nà kẹ́ dúró lé lórí? Kò sí ìtókàn tó bá wọn. Bàbá ẹ̀ kó béèrè fún property ẹ̀, right bàbá ẹ̀ ní láti mú nǹkan tọ́mọ ẹ̀ ní. Ìyẹn mean pé bàbá yẹn fẹ́ jókòó lé àbó fẹ́ tẹ̀bà lé? Kò mean, but nǹkan tọ́mọ ẹ̀ sọ fún ló ń sọ jáde. Ó dẹ̀ dúró lórí ọ̀nà rẹ̀, because kò ń ṣe pé ìní àbáná ọmọ ẹ̀ ti ń sọ̀rọ̀ fún tó bá sọ pé bí ọmọ òun purọ́. Bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, ẹ̀mí ló mọ̀ pé yín ẹ̀mẹ́ta. Ẹ ti rí, tẹ́ bá bá wọn sọ, tó bá láwọn ò gbọ́, tẹ́ bá bá wọn sọ, tó bá láwọn ò gbà, ẹ fi wọ́n lẹ̀, ẹ yáfi everything fún Ọlọ́run. Anything property, ẹ yáfi ẹ, ẹ yáfi ẹ. Ògùn ṣe pé ẹ̀yin náà fẹ́ jogún, at least ó láwọn àbúrò. Even kápò tiẹ̀ ní ká tiẹ̀ ní pókè, ó ní property mẹ́rin, ẹ mọ̀, at least pé at least ẹ fẹ́ mójútó láti mọ̀ pókè o, àbí ká pé àbúrò ẹ̀ ló máa mójútó nǹkan náà o, àbí ẹ̀gbọ́n Mohbad àti ìyàwó ẹ̀ lẹ́ máa kó wọn pọ̀. Okay o, ẹ̀yin méjèèjì o, a máa fi in charge of this thing o láti mójútó. Èmi ò rò pé ó pọ̀ jù láti mọ̀ nǹkan tó mọ yín ní, láti mọ bó ṣe máa mójútó, so nǹkan ẹ̀ ò ní bàjẹ́ lójú ayé yín. Táwọn ẹlẹ́nu ṣóńṣó, àwọn ẹlẹ́nu kàríkàtsọ̀, àwọn tẹ́ pé wọ́n gbé tiwọn sílẹ̀, wọ́n gbé ẹrù ẹlẹ́rù wọn, wọ́n ru kárí bí òṣùká lórí. Ẹ ti rí, jẹ́ ń sọ fún yín, bàbá Mohbad, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú àwọn property. Ẹ jẹ́ kó lọ jẹ́ sórí bíi tèdè. Ẹ jẹ́ kó mú kó ọba kó ṣe é báṣubàṣu báṣabàṣa bí ilé ayé tiwọn àtàwọn ọmọ wọn àti nǹkan ní wọn bó ṣe máa ṣe báṣubàṣu báṣabàṣa nìyẹn. Ẹ̀yin ẹ fèsì Ọlọ́run, kò ní kẹ́ bá wọn sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ní kẹ́yìn fèsì. Ṣebí Kristẹni lẹ pera yín? Ẹ̀yin ẹ fèsì Ọlọ́run. Àwọn gangan ló máa kúnlẹ̀ tó wọ́n máa bẹ̀ yín, wọ́n máa dọ̀bálẹ̀. Gbogbo nǹkan tó bá wà lọ, wọ́n máa wá yáfi ẹ̀ fún yín. Àwọn wọ́n máa kà bòlòbòlò bòlò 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 bòlò. Ọlọ́run á wà pẹ̀lú yín, á ràn yín lọ́wọ́. Gbogbo àwọn ọmọ Nàìjíríà náà, ìwọ̀nba kékeré ni, ó tó ni kò tó ni, táwọn ọmọ Nàìjíríà náà, because àti rí account yín níta. Ìwọ̀nba táwọn ọmọ Nàìjíríà tó bá ṣe fún yín ní kékeré ni ní ńlá ni, ẹ̀yin ẹ ṣáà inú ẹ mú kan kẹsọ́ di méjì, kẹsọ́ di mẹ́ta. Ọlọ́run lọ́ba tó ń bùkún ni. Gbogbo ibi tí ọgbẹ́ ọkàn ti wà ní ọkàn yín, ibi tí ọgbẹ́ ọkàn, ibi tẹ́ ti ní ọgbẹ́ ọkàn, Ọlọ́run á dùn yín nínú bẹ̀. Ọlọ́run á lànà fún yín. Àwọn tó kù, wọ́n á dirú, wọ́n á dìgbà. Ẹ fi gbogbo wọn lẹ̀, títí kan ìyá Mohbad gan. Tó bá ìyá Mohbad gan bá bá wọn ṣe five and six tó ń tẹ̀lé àwọn mi, ẹ fi gbogbo wọn lẹ̀, ẹ yáfi ẹ̀, ẹ yáfi everything. Tó bá fẹ́ wá gbọ́n ọmọ kí yín, ẹ Liam, ẹ jẹ́ kó wá. Tó bá dẹ́gbẹ́ wa náà, tọmọ bá fẹ́ mọ̀ yín, tí àsìkò bá tọmọ bá, at least ìgbà tí ọmọ yín wà láyé, ẹ ó fọ ọmọ ọmọ wọ̀nyí, ẹ bọ́ ọmọ ọmọ yín jó, ẹ gbé jó. Kò ń ṣe pé ẹ accept àbí ẹ gbé àbí wọn ò sọ lórúkọ. Ẹ fi yókù lẹ̀ fún wọn. Ẹ̀yin focus lórí Ọlọ́run yín. Nǹkan tèmi mo ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Màá tún padà wá. Mo ní àwọn ọ̀rọ̀ tí ń fẹ́ sọ, àwọn ọ̀rọ̀ gbénú mi, màá dẹ̀ sọ jáde.